Abẹ́fẹ́ Awíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Rápálá mọ̀ ti gbàjọba o. Ìjọba kínni? Mo gbàjọba orin, mo gbàjọba èdè. Ẹ gbọ́ bí mo ṣe ń wí, ẹ gbọ́ bí mo ṣe ń kọrin, ẹ gbọ́ bí mo ṣe ń lùlù mi. Ìgbẹ́ kíké sóòní tẹ̀yẹ lóko, orin kíkọ ní tèmi. Àmọ́ ìjọba tí mo gbà yìí o, àsàn wá sówó, àsàn wá sọ́mọ, torí pé èmi ṣàmù nílùú mi, èmi ṣàmù lèdè mi, èmi ṣàmù lohun tí mo fi ń kọrin. Gbogbo lórin tó ń bọ̀ lẹ́yìn, ẹ̀mí ayọ̀, Rápálá ti gbàjọba. Dangote mọ̀ ti gbàjọba o. Ìjọba kínní? Ó gbàjọba epo, ó gbàjọba sìmẹ́ǹtì, ó gbàjọba ṣúgà, ó gbàjọba ayọ̀ náà. Well, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé níbikíbi tí ẹ bá ti láǹfààní láti mọ gbóhùn mi, láti mọ wò mí. Àkàndọ̀rọ̀ Ògùngùn lórúkọ mi. Fẹ́ni tí ẹ̀ṣẹ̀ ń bá mi pàdé fún ìgbà àkọ́kọ́, mo kí, mo yìn, mo lù í lọ́gọ ẹnu, mo kí ń dé gbogbo ilé kílé ń gbogbo lẹ̀kílẹ̀. Mo gbàdúrà wípé ọdún tí ń bọ̀ yìí, ayọ̀ àtàláfíà, ìdùnnú àtayọ̀ náà la fi ṣe lágbára Ọlọ́run. Kò ní bá wa nú pósí, kò ní bá wa lọ́gbà ẹ̀wọ̀n, kò ní bá wa nílé ìwòsàn ẹ̀ lágbára Ọlọ́run. Ìdùnnú àtayọ̀ kò ní tán nílé wa. Now, ọ̀rọ̀ nípa epo ni mo ní ká sọ̀rọ̀ díẹ̀ lé lórí. Mo ní bọ́yẹ̀ gbọ́ àbẹ mọ̀, tẹ́ ẹ̀ bá mọ̀ kí wọ́n mọ̀ bá yẹn jẹ wípé Dangote ti dínwó epo ni mo fi sọ wípé ká máa yọ̀, Dangote ti gbàjọba. Àwọn kí nìdí tí ó fi dínwó epo? Nítorí ọdún tí ń bọ̀ lọ́nà, ká má bàa ṣe wàhálà ní Dangote bá máa yọ owó epo, ló bá yọ ₦20 kúrò ní, ló bá yọ ₦20 kúrò lẹ́gbẹ̀ẹ́ o. Ó ní steady tí àwọn fi ń tà ní 990, 970 ló kù táwọn ọmọ tàbá ìbá ní à èwo lè fà á ní èje. Kí ni ìyàtọ̀? Ṣé wọ́n dínwó epo náà ní wọ́n sì ń yọ̀? Agbẹnusọ rẹ̀ dẹ̀ ń fò sókè, ń fọ́kà, inú wọn ń dùn lọ́kàn ara wọn. Wọ́n ti ṣòro fún Nàìjíríà nìyẹn. Wọ́n yọ ₦20, ₦20. Irú Dangote wo ni yọ ₦200 kúrò lórí ẹ̀ tí wọ́n sọ pé epo ti di 700, epo ti di 790, epo ti di 780, epo ti di 770? Ká ní 770 lọ sọ pé epo dà ní ìsìn, ṣé bí yóò bọjà jẹ́ máwọn marketers tó lọ rí epo wá látòkè òkun? Ṣé bí yóò bọjà jẹ́ mọ́ wọn lọ́wọ́? Ṣé bí pẹ̀lú eré, pẹ̀lú speed iná máa bá padà dọ́dọ̀ ẹ̀ láti máa wá rí epo lọ́dọ̀ ẹ̀? Kò sẹ́ni tí ó máa sọ pé òun fẹ́ import epo látòkè òkun mọ́. So kí ló dé tá a kàn ń tara lórílẹ̀‐èdè Nàìjíríà? Àkànṣá wa wò ó wípé ok, ṣé ₦20 lèrè tó ń jẹ lórí lítà epo kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ó ti níye tí ń jẹ lórí lítà kan. Èèlò ní ta lítà, èèlò lítà bá dọ̀dọ̀ ẹ̀? Ìgbà tó refine ẹ̀ tán, kí ni tó fi refine ẹ̀? Ṣé kẹ́míkà ni àbí machine? Kò kú yé wa ńgbà tá àkọ́ṣẹ́ ń pa ẹ̀. Àṣà kan ń tẹ̀ wá ní eléyìí ní rọ̀bì, eléyìí ní refined product. Ẹni tí ń gbóyán tí ò lódò yán. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ò yẹ nìkankan rádáadáa bí ọmọ kú lọ́wọ́ adití náà. Tẹ́mi sáà ní kí n sọ fún yín ni pé wọ́n ti dínwó epo, wọ́n ti dínwó epo. Wọ́n sọ̀rọ̀ Dangote Petroleum Refinery has affected a reduction in the prevailing price of its premium motor spirit, PMS, from ₦990 per litre to ₦970 per litre for the marketers. As the year comes to an end, This is our way of appreciating the good people of Nigeria for their unwavering support in making the refinery a dream come true. Tá a bá make a dream yín come true, sáwa náà ló yẹ kẹ́ ẹ fi pàṣẹ ẹ̀ náà. In addition, this is to thank the government for its support, as this will complement the measures put in place to encourage domestic enterprise for our collective well-being. Can you imagine that? Ìjọba wo lẹ́ ń compliment? Kí lẹ́ ń compliment? Kí ló dínkù lára wa? ₦20 tẹ́ yọ yẹn fún independent marketer, ó lè mọ́ dọ́dọ̀ àwọn retailers, ó lè mọ́ dọ́dọ̀ àwa tá ń rà á ní kẹjẹbú kẹjẹbú. While the refinery will not compromise on the quality of its petroleum products, we assure you of the best quality products that are environmentally friendly and sustainable. Àwọn ọmọ yàtọ̀, èyí náà gbé wá láti ibì kan ni, èyí náà gbé wá láti ibì kan ni. Petrol petrol ń jẹ́. Tá a bá ti dànù generator tó ṣiṣẹ́, tá a dànù mọ́tò tó rìn, kò sí lè tọ́kàn wá. Àmì lè tó jẹ́ quality, àmì lè tí ò quality. Wọn á gbá àwọn kan dé, wọn á funfun bíi kerosene. Wọn á gbá àwọn kan dé, wọn á pọ́n bí omi tágbàrá tó, bí omi tọ́ọ̀run ti bàjẹ́ tó ti pọ́n kúkúkú. Wọn sì gbá àwọn míì dé, tó mọ́ béèrè pé ṣé diesel lélẹ̀ ni àbí petrol? Torí Ọlọ́run, gbogbo ẹ̀ sá ni mọ́tò wá sárara gbà á, wọ́n sà ń rọ́nú ẹ̀ náà ni generator wá rárá gbà á. Nítara wọn ò bá gbàǹgbà mi, wọn á knock. Á mọ̀ pé owó ẹ̀ tó wá service ẹ̀ ní ọ̀dá, àní mọ̀ pé ń tẹ́ ń tà fún wa ni àṣẹ kan quality jù kan lọ. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. We are determined to keep ramping up production to meet and surpass our domestic fuel consumption, thus dispelling any fear of shortfall in supply. Wàhálà tí ń nu tẹ́ bá wà ní shortfall of supply, wàhálà tí ń nu ọjà tẹ́ bá sáàtà ẹ̀ ní gbowó ẹ̀. Bí ọba yẹ á lọ láà lọ, bí tí ọba yẹ á lọ àní lọ. And again, Ọlọ́run ní pani lórí kọ́mọ́ fi run gbọ̀n di. Ọlọ́run tó dá wa ò dá wa pé ilé ayé tí nìkan la wá, kò dá wa pé ẹ̀yin nìkan la gbọ́dọ̀ mọ patronize. Oríṣiríṣi àwọn marketers ńlọ́wà, oríṣiríṣi ọ̀nà náà dẹ̀ ti import to petrol. Well, àwa ti ń gba kádàrá o, jálòrè wa ti gba tó tọ́lọ̀ ń wí. Eléyìí tẹ́ wá ń ṣàjọyọ̀ lórí ₦20 yìí ni òye wa, because mo mọ̀ pé ₦20 tẹ́ ẹ déhùn nísìnyí, ẹ̀ tún pa àwọn oníròyìn, ṣé ẹ̀ tún ní sanwó fún ẹ kó tó jáde nínú pépà? Ṣé ẹ̀ ní sanwó fún ẹ kán tó advertise ẹ̀ nínú TV, nínú gbogbo ẹ̀? Àwa náà tá à ń ṣe advert ọ̀fẹ́ yìí náà nísìnyí, bó tẹ̀ jẹ́ pé ní fáwa lówó, èmi náà mọ̀ pé èmi mọ̀ wípé ẹ̀ tún náwó. So ₦20 yẹn nísìnyí ilẹ̀ rí jọ tẹ́ fi ṣe form of advertisement fáwọn èèyàn. Well, báwọn marketer bá bóde bá jẹ wọ́n, wọ́n patronize yín. Àwa ò sáà lágbára àdẹ̀ ní tanker táfi wá rípo lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ là ní depot. Ntẹ́ bá ti tà fún náà lágbà. Ṣùgbọ́n orí tẹ́lẹ̀ sọmọ Nàìjíríà ni pé bẹ́ẹ̀ bá yọ bíi ₦200 kúrò lórí ẹ̀ tàbí ₦300, àwọn tó jàǹfààní tó jóore nu ẹ̀ rí ₦20 yìí àkákún gan, kò ní effect lára wa. Honestly, kò count rárá rárá. ₦20 nínú lítà kan, tá bá ra lítà 10, ₦200 nìyẹn, kò nítumọ̀. Tá bá ra 20 litre, that is ₦400, kò nítumọ̀. 25 litre, that is ₦500, kò nítumọ̀. So gbogbo eléyìí ọ̀tọ̀ ṣàjọyọ̀, nǹkan yìí ṣe nǹkan tẹ́ ẹ máa sọ pé ẹ fẹ́ fi compliment effort ìjọba tàbí ẹ fẹ́ fi appreciate wa torí pọ́dún ń bọ̀. Tọ́dún bá ń bọ̀, gbogbo àwọn iléeṣẹ́ ni wọ́n máa ń ní gift fáwọn èèyàn tó ń patronize wọn. Oríṣiríṣi àwọn market, oríṣiríṣi àwọn tó ń tajà nísìnyí, àwọn ìyálọ́jà, babalájé, wọn ó ti ra souvenir àjọ nǹkan fẹ́ pín fáwọn èèyàn lásìkò ọdún. Oríṣiríṣi nǹkan, àwọn tó jẹ́ pàgbára wọn ọ̀kájà bẹ̀bẹ̀ lọ, àwọn tí ó fún yín ní bucket, àwọn tí ó fún yín ní cup oníke, àwọn tí ó fún yín stainless cup, àwọn tí ó fún yín ní ìwé, àwọn tó jẹ́ pé biro làwọn lè pín. Oríṣiríṣi nǹkan kálukú ti múra ẹ̀ lẹ̀. Kí ni iléeṣẹ́ Dangote nílẹ̀ tó fẹ́ fún wa? Sí ₦20 náà ni ayọ̀ǹda àbọ̀lọ́ fẹ́ kọ́ yín tẹ̀yìn tí ₦20 yín, àbẹ́fẹ́ ṣòfò dànù, àbọ̀lọ́ fẹ́ ba tí ń jẹ́? Kí lóore tẹ́ ẹ ṣe fún wa? Kí lóore tá a rí jẹ lára yín? Ẹ lóòótọ́, iléeṣẹ́ tí ò lóòótọ́ ni Dangote. Tí Dangote bá lóòótọ́ ni, láti first time tẹ́ ti sọ pé ẹ fẹ́ mọ ta petrol, tẹ́ ti ń tà fún NNPC, lẹ́ẹ̀tì jáde, lẹ́ẹ̀tì sọ price fún wa. Kí ló tẹ́ gbé price pamọ́? Èyí lè tà fún NNPC, ẹlẹ́ẹ̀lẹ́ sọ. Ìlú lẹ fẹ́ mọ ta fún marketer, ẹlẹ́ẹ̀lẹ́ sọ. Ẹníjọba ní ó sọ price fún ìjọba, ní NNPC ní ó sọ, NNPC lẹ́yìn ní ó sọ. Ẹ wá ń gbára yín, ẹ̀ ń gbẹ́lẹ́dà ara yín bíi bọ́ọ̀lù, ẹlẹ́ ń gbá wa. Ẹ wá lẹ dé ₦20, ẹ wá gbé megaphone síta, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pariwo òfò. Ọlọ́run ọkọ̀ yín. Ìpò tó yẹ pé káàkiri Nàìjíríà nísìnyí, èèlò náà ń ta, ó vary, kò bára mu. Àwọn kan sì ń ta ní 110,000, 110, ₦1,100.
Àwọn kan tà ní ₦1,060, ₦1,050. Ó rẹ̀ pé NNPC ₦1,070, ₦1,070 nìyẹn. Bí kì í ṣe ńlọrọ̀ àbí ńlọrọ̀ alẹ́ ẹ̀gbọ́n yàbí ẹ̀ ó ti dé náà nù, because ₦1,090 náà ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ ₦1,070, wọ́n ti yọ ₦20 yẹn náà ń bẹ̀. So irú NNPC tá a ṣe rà ní ₦1,060, ìyẹn ó ti di ₦1,040. Wọ́n kú òṣì, wọ́n kú rádàádá tó bá lé ayé wọn. Wọ́n ẹ̀ lẹ́fẹ̀ẹ́ mi ìṣẹ́jú kan, wọ́n jẹ́ ìpolówó kan tí mò ń ta o. God bless you.
Mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 080.
330 34777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà iléeṣẹ́ Dangote. Ẹ ṣé o, ẹni àṣẹ lóore ẹgbẹ̀fà tí ọmọ yìí ọbẹ̀ gidi ní ẹgbẹ̀je ni. Tọrọ ń jẹ́ tọrọ, òfin tó fún ọ̀rà ń jọ̀rà, ẹnìkan ìdúpẹ́ mọ́tọ̀pọ̀ bí ti ń wù kó kéré tó. Yorùbá ní ó fún mi kò tó bẹ̀rẹ̀ ọ̀kánjú àní kò fún mi rárá, wọ́n pè láhùn ₦20 náà bó bá mọ pínpínní bí iná gún ó níbi tí wọ̀ nínú eegun àìfi ẹnu àpò ṣe. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an, ṣùgbọ́n kò tó kàrámọ̀ tẹ́ fún náà ní bí wá nú. Àwọn kan mọ̀ lára, àwọn kan ò ní mọ̀ lára, but nevertheless, bí tí mọ̀ náà ní yọ̀ mọ̀. Àánú Olódùmarè ò ní fi gbogbo wa lẹ̀ o. Adúpẹ́ gbogbo àwọn tí wọ́n ń ṣe dáadáa, Ọlọ́run kí wọn. Àwọn tí wọ́n ń ṣe kù díẹ̀ káàtó, Ọlọ́run kí wọn. Àwọn tí wọ́n ń jẹ nọ́mà èrè lórí ọjà, lórí tí wọ́n ń tà, Ọlọ́run kí wọn. Àwọn tí wọ́n ń jèrè àjẹjù, Ọlọ́run kí wọn. Àwọn tí ń ṣòwò ṣọ́ọ̀tì, Ọlọ́run mọ́lé wọn. Àwọn tí ń ṣòwò tí ń bọ́ sójú ọwọ́, tí ń bòde pàdé, Ọlọ́run mọ̀nà ọ̀dọ̀ wọn. Lágbára Ọlọ́run, gbogbo ọ̀ ní ṣòwò ṣọ́ọ̀tì. Lágbára Ọlọ́run, gbogbo ó ṣòwò á jèrè ni. Ìran ṣòwò ní jèrè. Ọjà tá a bá fowó pilẹ̀ rẹ̀, owó la fi pa. Lágbára Ọlọ́run, nínú ilé ẹ̀ ní ṣọ́ọ̀tì, lẹ́ẹ̀dẹ̀ yìí ẹ̀ ní ṣọ́ọ̀tì, nídìí okòwò yìí ẹ̀ ní ṣòwò àṣedànù. Lágbára Ọlọ́run, àṣejẹ́ náà lẹ́ẹ̀mọ̀ sí, àṣejẹ́ àtàṣejèrè náà lẹ́ẹ̀mọ̀ sí. Bọ́dún ìṣe ń bọ̀ ní tá a fi sọdún láyọ̀ àtàláfíà, Ọlọ́run nínú àánú ẹ̀ yóò pèsè ẹ̀ fún wa. Ẹ wò ó, àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀, oríṣiríṣi nǹkan ní ìṣẹ̀lẹ̀ káàkiri káàkiri. Gbogbo ẹni tí ń gba salary ńlọmọ bí nǹkan ṣe rí, gbogbo ẹni tí ń tajà ńlọmọ bí nǹkan ṣe rí, gbogbo ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́ ńlọmọ bí nǹkan ṣe rí. Iye tá à ń pa wọlé ó kéré, ọ̀nà tó wó ń bá jáde ó tóbi, ó fẹ̀ dáadáa, torí pé gbogbo nǹkan ló ti wọ́n, gbogbo nǹkan ló ti dọ̀ wọ́n gógó. Bó ṣe wá dọ̀ wọ́n gógó náà, ìwọ̀nba tágbára wa bá ká ilé ẹja ṣe o. Ẹ má jẹ́ àkọjá àyè wa o, ẹ má jẹ́ àṣe tí ó fún wa nìkan tí ó kó wa tàbí ọmọ ọjọ́ 8. Bá sọ bá ṣe rà aṣọ làárọ̀ wò ra aṣọ, because owó tí ó ra aṣọ nísìnyí, kò sí aṣọ, kò sí irú aṣọ tó fẹ́ rà nísìnyí tí ọ̀wọ́n. Bó fẹ́ ra àràrán ọ̀wọ́n, bó fẹ́ rà yìí tí ń rán bẹ̀, owó ńlá lọ tọ́ka sí òun. Bí èèyàn bá ti ní bàtà ńlé yá gbọ́n nù, kò sí ti ń jẹ́ bàtà ọdún, yá tó ń ṣe dáadáa, wá sọ tó dáa kó o fi kùn róró. Bá a ṣe ń ṣe ńgbà tá a wà ní primary nù, ńgbà tá a wà ní kékeré nù, kò sẹ́ni tí ra polish. Ta ni ó ra polish fún ambulance rówó tá a fi ra polish táǹtì ẹ̀gbọ́n débẹ̀? Òróró ni tó ra lọ fi foam, wá rí foam, etí foam kékeré tó já, ó ra fi kan òróró, ó ra kọ́kọ́ fi nu bàtà ń yípo, ó wà wáṣọ kan tá a fi lára àwọn tá a fi nulẹ̀, lára àwọn tá a fi nuwọ́, ó fi sápìn lórí ẹ̀ báyìí lòun wọ́n máa kọ mọ̀nà tọ́wọ́ eruku bá bá ní ó tó fara kéruku. Sẹ́mọ̀ pòròró àti eruku wọ̀nyí ra wọn sójú, lòun ó tó kéruku. Àwọn ẹ̀ ìrìn ní ibi tá a ti ń rìn káàkiri ṣe, tá a ti ń rìnrìn ọdún káàkiri ni. Àgbà wa búra gbèwì ò ṣe ọ́ rí. Àwọn èèyàn kan ni wọ́n máa ń ṣèṣe wípé bí ẹni páwọn ò ṣe wérí. Kí ni kí ló ń ṣe yẹn ná? Gbogbo ẹ̀ làwa ṣe rí, ọmọ oko làwa. Mo rántí ìgbà náà dáadáa. Èlò ni wọ́n ń ta bàtà bàtà tá a wọ̀ ǹjọ́ ọdún tí ò ní ṣe wọ̀ níjọ́ láàrin oṣù 2 sí, torí ìjọta bá wọ̀ gàngán bọ́ọ̀ bá ti kọ́kọ́ rán, èyí ti ṣe rẹ̀ lófo bàtà. Ìjọ tó bá ti kọ́kọ́ ra nǹkan kọ́ mu lọ bí tán ti ń rán bàtà, kọ́ kọ́kọ́ rán yípo, kọ́ kọ́kọ́ náwó ilé yìí o, tàbí bó ṣe ń rà náà ní kó o ti fún ṣúmẹ́kà tí ó rán yípo, kó o mọ́ bá ṣe rẹ̀ lófo bàtà. So nǹkan tó bá ti bá lọ wa ní ẹja fi ṣe àmọ̀fọ́dún yẹn dún ni ntọ́ bá bá náà láàjọ fi ṣe lágbára Ọlọ́run. Ẹjá fọkànbalẹ̀, ẹjá nígbàgbọ́ wípé sáà yìí atẹ́gùn ni ó fẹ́ wá, bí atẹ́gùn ni yóò fẹ́ lọ lágbára Ọlọ́run. Ìgbọ̀ tó ń bọ̀, ìgbà tí ó dẹ̀ wá lọ́rùn ń bọ̀. Yorùbá ní ẹ̀mí tó ṣẹ́gun sí tó ní jẹ ọbẹ̀ rẹ̀, ẹ̀mí wa tó jọ̀ wọ́n ni yóò jọ̀pọ̀. Ogun yìí kìí ṣe tiwa, ogun yìí kìí ṣe tiwa, ogun yìí kìí ṣe tiwa, ṣùgbọ́n tolúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni ogun tó yí wa káàrá. Ká má bẹ̀rù, kásàdúró jẹ́. Bóyá ogun ebi ni, tàbí ogun pẹtrólù tó wọ́n, tàbí ogun ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó gbówó lérí. Ọba tó gbọ́ ti Àná tó sọ Àná dọlọ́mọ, ọba tó gbọ́ ti Samaria tó sọ wọ́n dọ̀pọ̀ ní ọ̀dọ̀ wọn, abáwa ṣe kásàgbà gbọ́ Ogun ayé wa o. Mo ní tolú Ọlọ́run àwọn ọmọ ogun ni kò sí nǹkan tágbára Ọlọ́run ọ̀ká lágbára Ọlọ́run. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Wọ́n mọ̀ dágbére ti kúkọ́ tàrùn kọ́ pé á tún láǹfààní àti tó pàdé láìpẹ́ rárá. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ má gbàgbé láti subscribe sí channel mi, Awikonko TV, Awikonko TV, Authentic Yorùbá TV fún Onídèmọdè Game Show. Bákan náà, òun náà ni Awikonko Ewì Exponent. Fẹ́yìn tí ẹ bá ní ẹ fẹ́ràn ewì mi, ẹ ń fẹ́ ewì mi, ẹ ti gbọ́ ewì mi tipẹ́, ó wù yín láti tún gbọ́ àwọn ewì mi. Bí ẹ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, abẹ́ ti gbọ́ nípa FM radio project mi, ó wá wù yín láti bá mi dá sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjò àṣẹ o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.